Chiefs kan fìyà jẹ yín. Ó ní kán fi yín lẹ̀, tẹ́ ẹ̀ bá ti ṣe jọ̀gbọ̀n, tẹ́ ẹ̀ bá nǹkan jẹ́, ó ní kán fún yín láyè. Ǹjẹ́ wọ́n fún yín láyè àbọ̀n fún yín láyè? Ó kàn ní kí àwọn ọ̀gá security yẹn wọ́n wà nítòsí, wọ́n ṣáà ní pé kò sí wàhálà, kò sí nǹkan kan. Ẹ dẹ̀ ṣe é, ẹ ṣe gbogbo ohun tẹ́ fẹ́ ṣe, bàtẹ́ dẹ̀ ṣe tán, ẹ lọ. Gómìnà wa nìyẹn, kò fẹ́ kán fìyà jẹ̀yàn kankan. Ó dẹ̀ feel pé tọ́mọdé bá fẹ́ protest, pé wọ́n allow ẹ̀ kẹ́ protest, tó bá ti jẹ́ peaceful protest, gómìnà ò dá yín dúró. So èyí tẹ́ ẹ ṣe lọ́sàn-án yìí, ẹ ṣe dáadáa. Gómìnà wa, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹni tó máa ń gbèjà aráàlú jà ni, tó ń gbèjà mẹ̀kúnnù jà ni. Ẹ̀yin náà rí gbogbo nǹkan tó ń ṣe lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n lọ ń da ẹran sínú oko wa.
Bẹ́ẹ̀ ni, àjọ fojú wa ń rí.
Ẹni pé kò gbàgbé anybody.
Láíláí.
Ó dẹ̀ dúró ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹni kó dúró, ó dúró dáadáa pé ìyà ò lè jẹ àwọn èèyàn ọjọ́ tí ọ̀rọ̀ àwọn tó lọ ń kó ẹran jẹ oko wa tó ṣẹlẹ̀, ó pè wọ́n, ó ní ẹsikísà, ẹ jẹ́ ká sì ṣe kínní díẹ̀díẹ̀, ká má ti láòdù gbogbo nǹkan.
Ó dúró.
Wọ́n bú sẹ́rìn ni. Wọ́n ní àwọn ti sign contract, ìwọ́n kí náà gbé contract Àdéhùn pẹ̀lú gbogbo èèyàn Ondo State pé àwọn Ondo State o, wọ́n máa máa gbé ìgbé àlàáfíà nígbà táwọn bá wà níbí, pé gbogbo nǹkan tó bá kù káwọn ṣe pé kí àwọn Ondo State tó gbé lálàáfíà làwọn á ṣe.
Àdéhùn. Àdéhùn.
Wọ́n bá fẹ́ gba gómìnà lọ́wọ́ àwọn, wọ́n gba gómìnà, àwọn á padà.
Àtẹ́wọ́ fún yẹn jọ.
So gómìnà tẹ ẹ ní, gómìnà tó máa gbèjà mẹ̀kúnnù ni, gómìnà tó jẹ́ bàbá fún gbogbo wa ni. Ó dẹ̀ máa gbèjà, ó tún ṣe tán, wọ́n fi ṣe chairman lóòótọ́, ó dẹ̀ jà kíkanjú, ó jẹ́ tí ò kì í bẹ̀rù. So ọ̀rọ̀ Sunday Igboho, Sunday Adéníyì Adéyẹmọ, ọmọ wa ni.
Ẹ ṣe.
Ọmọ wa nílẹ̀ Yorùbá ni, ara wa ni, nǹkan kò gbọdọ̀ ṣe lágbára Ọlọ́run, nǹkan ò dẹ̀ ní ṣe lágbára Ọlọ́run. Ọ̀gá wa arákùnrin Rótìmí Akérédolú, Senior Advocate of Nigeria, kò ní gbà kí nǹkan kan ṣe, kò ní gbà. Ká nígbà tó ṣe ń gbé wígàngán ni mo ṣú ọ̀pọ̀ ọ̀gá wa gan, ó lè lọ síbi ní pé òun fẹ́ lọ́pọ̀ lọ́jẹ́.
Dúró fún
Ó ń jàjà fún àwọn èèyàn. So ẹ má ní bẹ̀rù. Bẹ́ẹ̀ ṣe tún wá lọ́sàn-án yìí sìn, ẹ tún wá kí wá ní pé nǹkan tó kù tá a tó yẹ ká ṣe, wọ́n á gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Èmi á jíṣẹ́ fún wọn. Ni wọ́n á mọ ibi tí ọ̀rọ̀ yẹn dé, wọ́n mọ ibi tó ti máa wọ̀ ọ́, ibi tó ní ti wọ̀ ọ́, kí làwọn máa ṣe, kí la lè ṣe, tá a máa rí i pé wọ́n dá Sunday Igboho, wọ́n dá sílẹ̀, ó lè wá bá wa níbí báyìí. Àdúrà ní kẹ́ máa fi ran gómìnà lọ́wọ́. Kẹ́dẹ̀
Àní bàbá kan.
Bàbá àrà tó mọ yìí ọmọ kò fi wá ṣeré.
Bàbá àrà tó mọ iyì
Ó ti tó, ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀.
So èmi fi ìdánilójú fún yín lọ́sàn-án yìí pé mo ń sọ fún yín pé ẹni tẹ́ ẹ ní bàbá kan ni, bàbá gidi, bàbá tó ṣe é faralé, bàbá tó ṣe é fẹ̀yìntì, bàbá tó jẹ́ pé tí nǹkan bá ta lé ọmọ lára, ó mọ bó ṣe máa gbọ́n dànù, because our governor is a very fearless person, very bold and courageous. Ẹ dẹ̀ mọ̀ pé torí pé kò ní bẹ̀rù kankan lọ́kàn, á dẹ̀ sọ pé nothing will happen and nothing will happen. So be rest assured pé màá mú ọ̀rọ̀ tẹ́ mú tó mi létí, màá mú tó ọ̀dọ̀ gómìnà. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe wá peacefully náà ní ẹ̀dẹ̀ tí aṣọ mi fẹ́ máa padà peacefully. Nǹkan tá a bá fi ẹ̀sọ̀ sí ṣe, ó máa ń yọrí sí dáadáa ní gidigidi. Kò dá nǹkan kan, ìjà kò síbi tó máa gbé wa dé. Ká máa sọ káwọn tó yẹ kó gbọ́, wọ́n máa gbọ́. Ìyẹn ni àfihàn ojútùú ọ̀rọ̀. Ọlọ́run á fún wa ṣe. Sunday Adé wá bá wa lálàáfíà. Ṣé o àní ní wàhálà lẹ́yìn Yorùbá. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ẹ fún mọ́mì látẹ̀wọ́. Gbòòsà gbòòs.
Ẹ ṣé màmá wa, àgbáyé adalẹ́mọ̀. Ẹ kì í ṣe àjèjì sí wa, a ti mọ̀ yín tẹ́lẹ̀ wípé tí ò gba nonsense. Mo mọ̀, mo ń sọ eléyìí níwájú ogun ọ̀run, kì í ṣe pé mo fi ń pọ́n gómìnà lé.
Gómìnà wa kì í pamọ́ sábẹ́ ìka kan. Ṣé mọ̀ pé mò ń tẹnu mọ́? Bó bá ṣe rí aṣọ tó bá wù yẹn, má fẹ́ràn ẹ̀. Ìyẹn ló fún èmi gan ní gut tí mo fi sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá tó kù pé a gbọ́dọ̀ dé ọ̀dọ̀ Akérédolú. A dúpẹ́ lọ́wọ́ yín sà. Ó dẹ̀ dá wa lójú pé gómìnà máa gbọ́. Tá a dẹ̀ mọ̀ pé ó máa gbé ìgbésẹ̀. Táwa fúnra wa tójú wa dẹ̀ máa rí gbogbo ẹ̀. Àbá ní rí, a máa rí. A ti sọ lẹ́ẹ̀kan sí mà. Èyí tó ṣe kókó ní pé ẹ bá wa bẹ àwọn security agency wa. Kọ́ máa threat wa, kọ́ máa dẹ̀ hunt wa. We are peaceful people. Tá a bá ń sọ ọ̀rọ̀ pé a fẹ́ self determination, kì í ṣe ẹ̀ṣẹ̀ o. A kàn sọ yẹn fún yín ní mọ́mì, ẹ jọ̀ọ́. A ti sọ tá a fẹ́ sọ, àbí bẹ́ẹ̀ kọ́? Kò tó bẹ́ẹ̀ lọ. God bless you. Thank you.
Ìrọ̀lọ́wọ́ onílẹ̀ ìdíwà kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wà ní pé ẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọ.
Ìṣọ̀kan àti òmìnira.
Ìṣọ̀kan àti òmìnira.
Lẹ́jọ́ lébà.
Ní ẹ jẹ́